Are giving that to God, you can do better than that.
Bó bá ṣọlọ́run lẹ́ ń pàtẹ́wọ́ fún ẹ pa dáadáa.
Tó bá ṣe pé Ọlọ́run ló ń pàtẹ́wọ́ fún, pàtẹ́wọ́ yẹn dáadáa.
Clapping your hands for God, clap them very well.
If that is for God, do it better than that.
Tó bá ti jẹ́ pé fún Ọlọ́run ni, ẹ ṣe dáadáa.
Come on, jam it together for the Lord.
Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa fún Ọlọ́run.
Amen.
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 Somebody is there.
Ẹnìkan wà níbẹ̀ yẹn.
Today is your day of testimony.
Òní ni ọjọ́ ẹ̀rí tìrẹ.
In the name of Jesus.
Amen.
We are going to another powerful segment now.
À ń lọ sí abala òmíràn tó tún lágbára báyìí.
Àkókò àdúrà tó ní iná gidi.
It is a time of firebrand prayers.
Mi ò ní gbà wá lákòókò,
I am not going to take much of our time because I don't have the gift of talking.
torí pé mi ò ní ẹ̀bùn ọ̀rọ̀ púpọ̀. Ṣùgbọ́n tí mo ń sọ iná Ọlọ́run máa fàṣẹ sí i.
But what I am saying shall be sealed.
Mo fẹ́ pé wòlíì Ọlọ́run láti wá ṣáájú wa nínú àdúrà ní àkókò díẹ̀ kó tó di pé àwọn bàbá máa wọlé.
I want to invite the servant of God, the prophet of God that will lead us in prayers within a short time before our Father arrives.
Wòlíì Ọlọ́run Olúwalọ́ láti máa bọ̀ báyìí.
He's a prophet of God, Prophet Olu Alo. Put your hands together for Jesus.
Pàtẹ́wọ́ fún Jésù dáradára, pàtẹ́wọ́ fún Jésù dáradára.
Amen.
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 Fò sókè nígbà kan ṣoṣo.
Jump up once.
Sọ fún èèyàn kan pé alẹ́ yìí alẹ́ ìkéde mi ni.
Tell somebody that tonight is my night of announcing.
Mo kí ẹ̀yin bàbá bàbá nínú Olúwa.
I greet our fathers in the Lord.
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin akọrin tó wà níbí.
And I greet all the choirs here.
Fò sókè nígbà kan sí i.
Jump up once.
Lọ sọ fún èèyàn mẹ́ta pé màá dìde ṣáájú yín.
Go and tell three people that I'll be lifted ahead of you.
Sọ fún pé màá dìde ṣáájú yín.
I'll be lifted before you.
Mú ọwọ́ ọ̀tún sókè.
Raise up your right hand.
Aládé ògo ẹkú àbọ̀ sáàrin wa, mo kí ọ òkú àbọ̀, òkú àbọ̀ ọba mímọ́. Ẹ jẹ́ ká jọ kí aládé ògo bàbá. Ògo òkú àbọ̀ sáàrin wa, mo kí ọ òkú àbọ̀, òkú àbọ̀ ọba mímọ́. Ẹ wá jẹ́ kọ́wọ́ yẹn méjèèjì lọ òkè.
Let your two hands goes up.
Ó lè jẹ́ pé nǹkan kékeré tí màá ní kó ṣe lónìí náà nìyẹn o.
Maybe this is the little thing I will ask you to do tonight.
Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run àwọn bàbá mi ti wà mí.
But I know that the God of my father,
Láàárín ìṣẹ́jú kékeré, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀.
just few minutes, there is going to be a great occurrence.
Ìbẹ̀wò àtòkè wá máa ṣẹlẹ̀.
There will be a divine visitation.
Mi ọwọ́ yẹn méjèèjì.
Please shake your two hands.
Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè o. Wo òkú mi kò lè yìn ọ́ o. Wo òkú mi kò lè yìn ọ́ o. Ìkéde.
Announcement.
Áńgẹ́lì máa ń kéde ènìyàn.
Angel do announce once.
Wòlíì máa ń kéde ènìyàn.
A prophet can announce you,
Ènìyàn máa ń kéde ènìyàn.
and a man can announce.
Mo sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí sí òun ẹni tó gòkè jù.
I decree the three to the voice of the loudest.
Ẹnìkan bíi áńgẹ́lì tí ó kéde ẹ̀kọ́ tó pé 24 hours.
A man like an angel that will announce you before 24
A máa fi àwòrán rẹ̀ hàn.
picture shall be shown to him.
Áńgẹ́lì tí a ó pàṣẹ fún
The angel that will be commanded
pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí ẹ.
to start the work of your life before the ending of this Program.
Kí pàdé tó pé ọjọ́ 5. Áńgẹ́lì yẹn máa torí ẹ bẹ̀rẹ̀.
The angel will start from you.
Ẹ nawọ́ méjèèjì.
Lift your two hands up.
Ibi agbede lànà láti fẹ́ bẹ̀rẹ̀.
Starting from where we stopped yesterday.
Agbára wọnú mi.
Power enter.
Kí n má bàa ṣe dádúró fún èṣù.
So that I will be unstoppable for Satan.
Tí a bá kéde ẹ látọ̀run.
If you are announced from
Bàbá mi Ẹ̀sìnká wí pé a ti kéde àwọn kan kọjá.
my father Ezekiah says, people has been announced before, but some people are holding them.
Ṣùgbọ́n àwọn kan dá wọn dúró. Kí nìdí tá a fi dá wọn dúró?
Why have you been stagnated?
Torí kò sí agbára.
Because there's no power.
Ẹnu ọwọ́ yẹn méjèèjì.
Lift your two hands.
Agbára wọnú ayé mi.
Power enter to my life.
Kí n má bàa ṣe dá dúró fún èṣù.
So that I will be unstoppable for
Kí n má bàa ṣe dá dúró fún òkùnkùn.
I will be unstoppable for
Ó yá àdúrà náà. Béèrè agbára. Agbára wọnú mi. Kí n má bàa ṣe dá dúró fún èṣù. Kí n má bàa ṣe dá dúró fún èṣù. Agbára wọnú mi.
power. Enter me.
Dúàdúà Jésù Olúwa wa.
In Jesus' name pray.
Fò sókè nígbà kan ṣoṣo.
Jump up once.
Now ibi tá a dé yẹn lélẹ́yìí.
This is where we are.
Dáfídì ẹ̀yìn náà tó sí.
David, he was backward.
Wọn ò tí ẹ̀rọ ẹni tí ìkéde kàn fún.
They did not think about the people that were announcing.
Bọ̀ torí pé ó rí wòlíì.
But because he saw his prophet, a hand touched him suddenly.
Ọwọ́ kẹ́kàn lójijì. Ẹ̀nà ọwọ́ yẹn dáadáa.
Lift your two hands up.
Ìwọ ẹ̀mí asọnídèrò ẹ̀yìn.
You spirit of backwardness, out of my life.
Wà á ní jáde lára mi. Wà á ké ibi tó wà yá mi.
Going to shout where you are.
A fẹ́ gbé ẹ̀yin kan dìde lálẹ́ yìí.
Some people have to be lifted.
Ìwọ ẹ̀mí asọnídèrò ẹ̀yìn.
The spirit of backwardness.
Wà á ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Instant.
Wà á ní jáde.
No!
Jáde.
No!
Ó yá àdúrà náà. Ó yá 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 yá. Ìwọ ẹ̀mí asọnídèrò ẹ̀yìn.
You spirit of backwardness.
Jáde.
Out!
Jáde.
Out!
Jáde.
Out!
Jáde.
Out!
Jáde.
Out!
Dúà dúà.
Prayer, prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name pray.
Ṣe àmì dáadáa.
Your louder amen.
Hey, pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of God, you that can sound your amen.
Ẹ̀yin tí ẹ rí àmì ṣe bí àrá. Ọwọ́ àtijọ́ lára ẹ̀.
The ancient hand in your body.
Lónìí ó yẹ kó gbiná sọnù.
Today, catch fire.
Ogun èmi ni mo ní nǹkan mi.
The battle, I am the owner of my king.
Tí ó sọ mí di èrò ẹ̀yìn.
That turn you to backwardness.
Wà á ní ogun yìí jáde lára mi.
You say, out of my life.
Ẹ nawọ́ yẹn dáadáa.
Stretch your hand very well.
Ẹ pé orúkọ Jésù.
You are calling the name of Jesus.
Ogun èmi ni mo ní nǹkan mi.
Battle from the owner.
Tó dí ìkéde mi lọ́wọ́.
It's obstructing
Wà á ní lẹ́sẹ̀kẹsẹ̀.
instant.
Jáde.
Out.
Ó yá àdúrà náà.
Yeah.
Ọ̀yá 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 ọ̀yá.
Pray, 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 pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Yára gbàdúrà o.
I want you to pray quickly.
Bàbá mi ẹ̀sìn ká wọ́n gbé ọkùnrin kan wá sí èrè o.
My father brought a man to the mountain.
Àwọn kan ló gbé wá o.
He was not the one.
Bọ́n ṣe fẹ́ wọlé báyìí.
But when he was about to say, hello, where have you seen the dead man?
Wọ́n ní alọ́ bó ló ti rí òkú yìí. Mo ní bàbá mi ò mọ̀.
I said, sir, I don't know him.
Bàbá wípé ọmọ òkú ló wà bí mo ní kò jẹun lọ́jọ́ 9.
The Baba said, son, this man is dead. He has not eaten for 9 days.
Fún odidi ọjọ́ 9 kò tí ẹ lè sọ̀rọ̀.
For good 9 days. He cannot even speak.
Ìyá ẹ jáde.
The mother came out.
Ìyàwó ẹ jáde.
The wife came out.
Wọ́n ní àwa la gbé wá.
Say, we are the one that I begin to laugh.
Mo wá ń rẹ́rìn-ín. Bàbá wa ní ọmọ kí ló pa ọ́ lẹ́rìn-ín?
My father said, why are you laughing?
Mo ní Olúwa mi ẹ̀yin ló yé.
Say, Lord, you are the you understand.
Bàbá wa ní ìwọ ìyàwó àti ìyá ọkọ ẹ lọ máa fẹnu gbó àpáta.
Say, you, the wife and the mother, go and use your mouth to clean.
Wọ́n ní alọ́ aago 6 ò gbúdọ̀ lù tí obìnrin méjèèjì ti gbúdọ̀ sọ̀kalẹ̀.
6 p.m. must not come for this woman to go.
Mi ò mẹ̀yìn tí ẹ lè ṣàmì yìí.
I don't know you that's the same.
Ẹni tó jẹ́ olórí ogun ẹ tó ń ṣe ọ́ tó tún rescue ẹ, ẹ̀mí ẹ máa sọnù lójijì.
The head of the battle of your that is after you rescue you. He can lose his life.
Màlímù sínú kapalia wàhírà sáídà ní jáde kapalia. Ẹni tó ṣe ọ́ tó tún fi ara bí ọ̀rẹ́ ẹnu ọwọ́ yẹn méjèèjì.
The person behind your face serving you as a friend. Your two hands up.
Ẹni tó jẹ́ olórí ogun ẹ tó ṣe ọ́ tó tún ṣe bí olùgbàlà rẹ, ẹni yẹn máa rámáyé lójijì.
Leader of your battle that is after you, that is delivering you. That person will disappear with the world.
Kò pé 12 hours tí obìnrin sọ̀kalẹ̀.
Under 12 hours, that two women came down, that the wife went down, and the mother went down.
Tí ìyàwó sọ̀kalẹ̀. Tí ìyá sọ̀kalẹ̀. Ọkùnrin yìí dìde.
The man stood up.
Ó ní mo fẹ́ momi.
Said, I want to drink water.
Ẹni tí ò lè sọ̀rọ̀ fún ọjọ́ 9.
Cannot speak for 9 days.
Tí hospital gbogbo ti kọ̀.
Hospital has Your two hands up.
Ẹ na ọwọ́ méjèèjì sókè. Ẹ̀yin tí ẹ gbé ayé mi dání.
You that held my life.
Tí ẹ ń dín ìkéde mi lọ́wọ́.
That obstructing
Ṣé rí ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà mẹ́ yẹn?
You youth that are going to move away from where you are.
Wàá já kúrò níbi tó wà. Wàá mi ara ẹ̀.
And shake your body.
Ẹ̀yin tí ẹ gbé ayé mi dání.
Held my life.
Sórí ibi tó kéèjì ara ẹ̀ sí yẹn.
Take yourself.
Ó léwu fún ọ.
It's difficult for you.
Wòlíì sọ fún mi pé ọmọ ọkùnrin máa dìde kó tó pé 24 hours.
The prophet told me, this man will stand 24 hours.
Pé but ìyá yìí gbúdọ̀ lọ.
The mother and the wife must go.
Ìyàwó ẹ̀ gbúdọ̀ lọ. Ẹ̀yà náwó méjèèjì.
Lift up your two hands.
Ẹ̀yin wo lẹ gbé mi dání?
Those holding me.
Ẹ̀yin wo lẹ gbé ayé mi dání?
Those holding my life.
Tí ẹ dín kéde mi lọ́wọ́.
Holding my announcement.
Ẹ gbé ayé mi lọ.
My life.
Ó yá àdúrà. Ó yá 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 yá. Ké ẹ gbé ayé mi lẹ̀. Bú àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ nawọ́ sórí pẹpẹ yìí.
Please stretch your hand towards the altar.
Májẹ̀mú ti dé.
Covenant has come.
Nawọ́ yẹn dáadáa.
Stretch your hands very well.
Ogun èmi ni mo ní nǹkan mi.
Battle and the owner of my
Tí ó gbé ìkéde ayé mi dání.
that has held my announcement.
Sórí wàá máa ké.
You are going to shout.
Oró ogun èmi ni mo ní nǹkan mi.
The venom of the battle of the ownership out of my life.
Wàá ní jáde lára mi. Ibi tó wà yẹn ká ṣẹlẹ̀ mẹ́.
Something is about to happen where you are.
Wàá máa gbé ara báyìí.
You are going to lift your body.
Ogun èmi ni mo ní nǹkan mi.
Battle and the owner held my life.
Tí ó gbé ayé mi dání. Wàá ní oró rẹ̀ ní ara mi.
The venom in my body.
Ó yá jáde. Ó yá àdúrà.
Oh, yeah.
Ó yá ó yá ó yá ó yá. Ó yá jáde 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 jáde. Ọlọ́run wa gbọ́ àdúrà.
In Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Ní 2014, èmi àti bàbá mi wòlíì Ẹ̀sìká wà l'Amẹ́ríkà.
In 2014, myself and my father, Prophet Hezekiah, a woman came and celebrating with his daughter.
Obìnrin kan gbé ọmọ wá kí wọn láti ìlú òyìnbó. Oyún 15 ló ti bàjẹ́ mọ́ lára.
He has miscarriage of 15 times.
15.
15 times.
Bàbá wa sọ fún pé tó o bá kúrò ní Nàìjíríà, o ò lè lọ́mọ láyé.
Baba said, if you don't leave Nigeria, you will not be a child in life.
Ohun tó ń pè ní ìkéde nìyẹn.
That is announcement.
Ìyẹn ni pé kí o rí ẹni tí a rán sí ọ.
So that you
Mo sọ bí ọmọ májẹ̀mú tó rà ánú gbà.
as a covenant child that is
Ẹni tó mọ̀ ọ́ tó ṣe ọ́.
person that know you and
Ẹ̀mí ẹni yẹn á sọnù lójijì.
life will be lost.
Bàbá dẹ̀ wọ́n gbé ọwọ́ lé wọ́n ní kó fìlú lẹ̀.
Baba laid the hands on her and
Mo tiẹ̀ ti gbàgbé state tó ti wá.
I've forgotten the state that she came from.
But ó ní fly, ó ní mọ́tò, ó ní ó máa lò tó bí 7 hours kó tó dé New York tó ti wá bá wa.
It will take her to travel 7 hours through car to that New York.
Ta ló ń pa ọmọ jẹmọ nínú?
Who is that person that destroyed
Ìyá ọkọ tó mú bí ìyá tó fẹ́ràn jù.
mother-in-law?
Ẹ̀nà ọwọ́ méjèèjì sókè.
Two hands up.
Ẹ pariwo sẹ́.
Shout.
Inú àtìmọ́lé ogun èmi ni mo ní nǹkan mi.
The imprisonment of the ownership
Tó dín ìkéde mi lọ́wọ́.
is obstructing out.
Wà ní mo jáde. Wà á gbéra bí ẹni tó yarí.
Going to lift as you are ready.
Inú àtìmọ́lé ogun èmi ni mo ní nǹkan mi.
The imprisonment ownership battle that
Tí ó gbé ayé mi dání.
my life.
Wà ní mo jáde. Ó yá àdúrà. Ọ̀yà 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 ọ̀yà.
Prayer. I am set free today.
Bú àdúrà.
In Jesus' Amen.
Jésù Olúwa wa. Ṣàmì dáadáa.
Amen.
Ṣé àmì dáadáa.
Amen.
Wàá wípé bàbá fínà jà fínà jà kókó mi kó búyọ.
Fínàjà, fínàjà, kókó mi ó búyọ.
Wàá gbé ara yẹn, wàá máa gbé sókè báyìí.
Lifting your body. Lifting your body.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ lógo ni o.
Youths that are ready to use their
Bàbá fínà jà fínà jà kókó mi kó búyọ. Bàbá fínà jà fínà jà kókó mi kókó mi kó búyọ. Kókó mi kó búyọ. Kókó mi kó búyọ. Kókó mi kó búyọ. Nawọ́ Síbí.
Stretch your hands.
Olúwa, ẹni tó yẹ kó pa kí n bá lè dìde.
Whomever you are to kill for me, kill that person.
Olúwa, pa á. Kò sí ẹni tí a máa kéde tí ò ní sí ìṣẹ̀lẹ̀ abàmì.
There is nobody that will be announced. There will not be a sudden
Ẹ na ọwọ́ méjèèjì síwájú.
Stretch your hands to me.
Ẹni tó máa pa tí màá fi dìde.
Person you will kill. For my own
Ẹni ó máa dá dúró tí ìkéde fi máa kàn mí.
person that you will stagnate. For my announcement.
Olúwa, gbé ìgbésẹ̀.
Lord, took a Place your hand.
Ẹ na ọwọ́ yẹn méjèèjì yẹn. Olúwa, ẹni tí ikú tọ́ sí tí mo fi máa dìde náà.
Person that need to die. To be lifted.
Bọ̀ ó lè jẹ́ ìyá tó bí ọ o.
It may be your mother.
Ẹni a máa dá dúró tí ìkéde náà fi máa kàn mí.
Person that you will stagnate. Announcement to
Olúwa, gbé ìgbésẹ̀.
Lord, take a step.
Wàá ké bí ẹni tílẹ̀kùn mú lọ́wọ́.
As if the door.
Na ọwọ́ yẹn dáadáa.
Stretch your hand.
Igbe á lọ òkè.
Voice will be loud.
Lẹ́yìn ẹ̀ bóyá ó kú àdúrà kan.
After that may be a
Olúwa, ẹni ó máa dá dúró tí màá fi dìde.
person you need to kill. For me to be lifted.
Ẹni ó dá dúró tí ọ̀rọ̀ mi á fi dayọ̀.
Person you will kill. To be successful.
Ẹni ó máa pa tí dìde fi máa kàn mí.
Person you will kill. Mercy to be
Ó yá, àdúrà náà. Dúà dúà Jésù Olúwa wa.
Jesus. Amen.
Ẹ fẹ́ san ọrẹ.
You want to pay?
Màá kàn pé ní ọrẹ ọpẹ́.
I just want to say a thanksgiving offering.
But ìkéde láìsí ìrúbọ ìtànjẹ ìkéde ni.
But announcement without is just the Lifting your two hands.
Ẹ na ọwọ́ méjèèjì sókè náà. Pẹ̀lú àṣẹ Olódùmarè.
The authority of God.
Ọjọ́ tí mo pàdé bàbá mi Ẹ̀sìnkáyà.
I met with my father.
Wọ́n ní ọmọ Olúwa ní kí n sọ fún ẹ pé o ò fìnira ṣiṣẹ́ Olúwa mọ́.
I saw the Lord asked me not suffer in the
Tí àsọtẹ́lẹ̀ yẹn bá mú mi lọ́jọ́ yẹn.
prophecy came to
Mo sọ bí ọmọ májẹ̀mú tó rà ló gbà.
covenant that received
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ó yá, lọ dìde.
And be lifted.
Eré ló máa fi pè ní sí i.
Think it's a joke.
Náwó yẹn dáadáa, gbọ́dọ̀ kejì.
Very well. This is his a sudden help
Ìrànlọ́wọ́ òjijì tó o fi gbàgbé ẹkún ọjọ́ tó ti pẹ́.
that will make you forget tears of
Tó o fi gbàgbé ẹkún ọjọ́ tó ti pẹ́.
sorrow.
Ó yá, lọ rí ìrànlọ́wọ́.
And receive it.
Jọba mi yọ okùn ikú ò yọ okùn yìí.
I want you to remove this rope.
Yọ okùn ikú ò fún mi.
Remove this rope.
Náwó ẹ méjèèjì kó di ojú ẹ.
Your two hands and close your eyes.
Ẹ̀yin ọ̀dọ́ 22.
22 youth.
22, mo fẹ́ kàn mo fẹ́ sọ nǹkan kan sí ọ.
I want to prophesy something to your life.
Mi béèrè owó ńlá lọ́wọ́ ẹ lónìí o.
I'm not asking big money.
Wàá mú ₦2,000.
You just bring 2,000.
Wàá sá wá síwájú mi níbí.
Come to this front here.
Eré lọ́ a máa mú sábọ̀.
You are going to run.
Màmá ò lè ṣe torí ọmọ ẹ.
Mother, you can do it for your children.
Bá mi fi ọ̀nà ńlẹ̀ láàrin yẹn.
Just leave the road.
Nàwọ́ méjèèjì sókè.
Stretch your two hands up.
Na àmì yẹn á máa lé níbi tó wà.
Amen will be louder when you are.
O ní ₦2,000 dání.
You have 2,000 here.
Má dúró di ẹnikẹ́ni.
Don't wait for anybody.
Eré lọ́ a mú sádé bí.
You will run to this place.
Bẹ́ẹ̀ ni mo wá fẹ́ ẹ̀yin 10 tí 1,000 náà wà lọ́wọ́ ẹ.
And I also need 10. And you also have one.
O ò ní dúró di ẹnì kankan.
You will not wait for anybody.
Wàá máa sábọ̀ níwájú bí.
Begin to run to this Lift your two hands up.
Nàwọ́ yẹn méjèèjì sókè. Mo ń dúró di ọ́, ìṣẹ́jú 2 péré lókù.
For you, just 2 minutes.
A kàn fẹ́ lò mí fún ọ lọ́jọ́ díẹ̀ yìí.
I want to be used for you for this.
Tí n bá lè rà àánú gbà láyé, ìwọ lókù tí àánú fẹ́ ṣiṣẹ́ fún.
I can receive mercy this time. You are next that we Don't leave it here.
Má ti filẹ̀ o, máa sá eré bọ̀.
Just
O ní 1,000, 2,000.
1,000 or 2,000.
Sá eré wá síbí.
Come forward.
O fẹ́ lo ọrẹ yẹn, mo kàn fẹ́ ká lo fún epo lónìí ni.
Lift yourself and come forward. I just want to use it for fuel today.
Máa sá eré bọ̀.
Begin to run here.
Mú owó yẹn báyìí, eré ni mo ní o sáré bí o.
Take that money. I ask you to run here.
2,000, 1,000.
2,000, Raise it up.
Ẹ̀nà sí òkè. Ọwọ́ àánú lẹ́sẹ̀kẹsẹ̀.
Instant
Ó yẹ kó wọ ayé yín o.
to your life.
Sá eré mu débi ni.
Run, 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 run. run, run, run.
Tó bá dé inú ògo èèyàn, ó rìnrìn sùnsùn ẹ̀.
If you need the glory, you need to do this.
Máa sábọ̀.
I want you to run here.
Ìwọ tó ní ₦500.
If you are having 500 naira, I want you to run here.
Eré ni kò mú sáré bí. Nàwọ́ méjèèjì sókè.
Lift your two hands up.
Rárá, àwọn pásọ̀ kì í dá ọrẹ, àwa ọmọ ìjọ la máa ń dá ọrẹ. Bàbá ní kí n bẹ àwọn pásítọ̀ kan dá ọrẹ.
Father said I should beg the pastors to come and drop something.
Kò ní ìdí. Ẹ ti wà ń bí àwọn ti tó. Ó yá, ẹ àwọn ọmọ ìjọ yìí gan la rán ìpàdé yìí sí.
I am sent to the congregation.
Ó yá, máa sábọ̀ níbí.
Run, run, run.
500 wà lọ́wọ́ ẹ.
You have 500.
Sórí ọjọ́ márààrún tó bá gbàgbọ́, wàá mọ̀ pé wọ́n ní dìde kan.
These 5 days, if you believe, you will know that you are I want you to raise up your hand.
Ẹnu ọwọ́ yẹn dáadáa o. Ìrànlọ́wọ́ òjijì.
A instant
Ó yá kó wọ ayé.
life.
Ẹ gbọ́ o.
Hear this.
Ọlọ́run àwọn akọni tí ò dalẹ̀ májẹ̀mú.
God of development that has never declared his calling.
Òun ni mo pè nítorí ẹ.
I call him upon you.
Ìwọ tí ₦200 wà lọ́wọ́ ẹ.
If you have 200 naira, begin to run to this front and change the position that you are.
Máa sá eré bọ̀ kó change ibi tó wà. Eré ni ná sókè dáadáa.
Run here and lift it up.
Ìrànlọ́wọ́ òjijì.
An instant help.
Ó yá kó torí ẹ bẹ̀rẹ̀.
Enter into your life.
Ó mọ̀ wípé ọrẹ ènìyàn ó máa ń wá àyè fún ènìyàn ni.
Don't you know that the offering of a man, we create a space for man.
Ó máa ń wá àyè fún ènìyàn.
We create a space for man.
Tó bá dọ̀la màá sọ nǹkan kan fẹ́yìn ọ̀dọ́ tí ẹ fi rí àánú gbà ń bí sí.
Tomorrow I will tell you something, how you can receive mercy here.
Bàbá nígbà centenary wọ́n ní alọ́jẹ́ ká kéde program.
A centenary program. Baba said, let's announce this program.
Mi lówó dání mọ́ bàbá gan, owó pọ̀ lọ́wọ́ wọn mọ́.
I don't have the money. And it doesn't have much.
Àwa à ń gbé gbogbo ìgbésẹ̀.
We begin to take both steps.
Mi pé ẹnì kankan torí pé àánú ti sún kàn mí.
I didn't call anybody because the mercy has speak for me.
Ọkùnrin kan wá kí bàbá bó ti ń jáde báyìí.
A man came to greet our father. As he comes out, he said, this is my boss, Oluwalo.
Ó ní Olúwa lọ ọ̀gá mi lélẹ́yìí. Ìdọ̀bálẹ̀ ló fi pàdé mi wájú bàbá.
And he prostrated in front of me.
$1,500 ló kó lé mi lọ́wọ́ lójú ẹsẹ̀.
And he gave me $1,500. And he gave it to me instantly.
Èmi tí mi ní ₦1.
I that have nothing.
A fẹ́ tún ṣe nǹkan kan.
Something is about to be done.
Máa sábọ̀ níta sẹ́.
Please come out.
O ní ₦200, ₦100 máa bọ̀ níta báyìí.
You have 200 naira. You have 100 naira. Come out, come out.
Ẹ lọ sí òkè.
Stretch it up.
Ibi tó ti kọ̀ láti ràn yá rẹ lọ́wọ́.
At the place where they neglect to help your mother, where they refuse to help your father, go and receive mercy there.
Ibi tó ti kọ̀ láti ràn bàbá rẹ lọ́wọ́. Ìwọ ó yá lọ ráàánú gbà. Bọ́ ẹ máa sá eré bọ́ o.
Begin to run here.
Tó o bá ní tó yẹn,
If you don't have up to that,
àfi tó o bá lọ́rẹ sínú àpò.
except you don't have offering in your pocket, dip your hand into your pocket.
Kí ọwọ́ sínú àpò yẹn báyìí. Ohunkóhun tó bá wà lọ́wọ́ tiẹ̀, yọ sí ìta kó ná sókè.
Whatever is there, bring it out and stretch it forward.
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tí ẹ gba òyì gbọ́.
Hear this. If you hear this voice and believe in it, that place that you have been spelled with money,
Ibi á ti fi owó ṣẹ́ èpè fún ọ. Pé àfi kí owó máa tán lọ́wọ́ rẹ.
unless the money get finished in your hand before another comes, because you believe in this word, that spell is erased on you.
Kí mìíràn kó tó dé. Torí pé o gbàgbọ́ nínú òyì. Èpè yẹn parẹ́ lórí ẹ. Ó jẹ́ múra kó mú ọrẹ yẹn rìn dáadáa.
You better be prepared and come quickly.
Ó kù gbólóhùn méjì.
Just two more.
Tú àpò yẹn mú ọrẹ yẹn jáde.
Please dip your hand into your pocket and bring it out.
Àìsàn tó ń bẹ lára rẹ.
A sickness in your body that should kill you little by little because of your offering as is erased.
Tani kó máa pa ọ́ díẹ̀díẹ̀. Nítorí ọrẹ rẹ yìí. Àìsàn yẹn kó wọlé. Gbólóhùn ẹyọ kan tó kù lélẹ́yìí.
The last verse.
Ìjà tó ń bẹ láàrin ìwọ àtolùrànlọ́wọ́.
The rift between you and your helper.
Ní àṣálẹ́ yìí, Ọlọ́run ìpè bàbá mi Ẹ̀sìnkáyà, ó yá kó parí ìjà náà.
This very evening, God of my father Hezekiah, end it today.
Lọ rí àánú gbà.
Go and receive mercy.
Fi sínú báskẹ̀tì yẹn.
Begin to drop it in that basket.
Olúwa ó tóbi, ó tóbi ó tóbi.
Ó yá máa drop ẹ̀ kó máa padà sáyé rẹ. Drop your offering and go back to your seat.
Ẹ fi ọrẹ yín sílẹ̀ kẹ́ ẹ padà sí àyè yín.
Thank you, thank you, thank you. Ẹ jọ̀wọ́, ọmọ yìí ò sọnù ṣùgbọ́n à ń wá ìyá rẹ̀.
Ah, there's a lost mother here, please.
À ń wá ìyá ọmọ yìí.
There's a lost mother. We need a lost mother.
A rí ọmọ, a ò tí ì rí ìyá, à ń wá ìyá ọmọ yìí.
We have seen the child, we have not seen the mother.
Ìwọ tó bá sọ kọ́kọ́rọ́ nù wá gbà á.
If you lost your key, please come for it.
Bíbélì náà rèé, tó bá sọnù wá gbà á.
If you lost your Bible, come for it.
Thank you.
Ẹ ṣé.
Ní báyìí, kó Kó tó di pé mo pe àwọn bàbá wa.
Right now, Before I invite our father,
Mo fẹ́ pe olórin kan tí yóò máa kọrin tàbá tún máa wọlé.
I want to invite a gospel artist that will minister.
Ṣáájú àkókò yìí, mo fẹ́ recognize gbogbo àwọn bàbá bàbá wa tí wọ́n ti dé.
Before then, I want to recognize the presence of our fathers that are here.
Àwọn bàbá wa ẹ̀yẹ bí ọ̀kìn, mo recognize you, sir.
Our father, Eyebi, you're welcome, sir.
You are welcome. Bàbá wa Olúwaṣakin.
Our father, Oluwashaki.
Bàbá wa Ọláìyá.
Our father, Olaiya.
Mo recognize all of you, sir. You are welcome.
We recognize your presence, sir.
Akiya, Mrs. Akiya, come aboard.
Mrs.
Láti wá kọrin báyìí.
Akiya, please come to the podium.
Gbogbo àwọn ọba tó wà níbí pátápátá.
All our royal highnesses.
We recognize you, sir.
A kí yín o.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀, sir.
All other men of God.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátápátá.
Bàbá wa Lálàdé.
Bàbá Bàbá Adélẹ́yẹ.
Bàbá wa Adélẹ́yẹ. You are welcome.
Ẹ káàbọ̀, sir.
All DCC and zonal superintendent.
Gbogbo DCC àti zonal superintendent.
Bàbá wa Ògúnwálé.
Our father Ògúnwálé.
The host. Thank you. God bless you.
Olùgbàlejò, ẹ ṣé o, a kí yín.
Ẹ jẹ́ ká dìde dúró àti jókòó jù. Níbi tá a wà máa fò sókè dáadáa. Ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé àlàáfíà wà ní àgọ́ ara èmi àti ẹ̀yin. Ẹ sọ wípé kókókó lára mi lè ó ṣe o Jésù, kókókó